Ilé o, aṣọ à ń lu Ìlọrin. Àwọn tí wọ́n wá nítorí Ta lọ́lọ́run, àwọn náà làwọn tẹ́ ń wò yìí. Àwọn tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n ti fi tear gas lé wọn lọ́sìn nígbà tó fẹ́ máa fa wàhálà, torí wọ́n ti gbé Ta lọ́lọ́run lọ. Ṣùgbọ́n a fẹ́ lọ bá lọ́ọ̀yà wa, a fẹ́ lọ gbọ́ níbo ni court case yẹn, níbo ni tòní yọrí sí kó tó kan tọ̀la. So bá a ṣe ń lọ báyìí sí, a fẹ́ gba inú court, a fẹ́ gba bẹ́ẹ̀ lọ sí other side ni, because àwọn ọlọ́pàá yẹn instruct wa pé ká má gba ibi tí àwọn mùsùlùmí náà gbà. Lẹ́nu tí ẹ ti dá lójú pé tíra ló sà, ẹni nílẹ̀ dá lójú pé tíra ló sà. Wọ́n ti fi tear gas lé àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n fẹ́ bá àwọn tí wọ́n wà ní orí ìdúró tó fẹ́ bá wọn jà. Àwọn ọlọ́pàá ti fi tear gas lé wọn lọ. Wọ́n dẹ̀ direct àwa gba ọ̀nà inú court, torí pé wọ́n rí wípé àwọn people yẹn ṣetán láti fa wàhálà. Àdó àwọn tí wọ́n dúró náà ṣetán pé àwọn ò ní kúrò níbi táwọn wà, ṣùgbọ́n tí wọ́n bá wá súnmọ́ àwọn, tí wọ́n súnmọ́ àwọn, oníkálukú náà ṣetán. Ṣùgbọ́n ìjà kọ́ ni àwọn èèyàn tó wà ń bí wájà, torí pé onírẹ̀lẹ̀, ọmọlúwàbí, onísùúrù ní gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Ta lọ́lọ́run wájú. Kò sí wàhálà rárá. Àwọn náà nìyẹn, àwọn rèé, àwọn níbọ̀ yìí. Ṣùgbọ́n wọ́n ṣe mọ̀ pé kò ṣeé ṣe ká pọ̀ tó wọn, torí pé ìlú tiwọn ni.
Àwọn onífà yìí ká bọ́ báyìí, ká bọ́ báyìí. Ẹ bọ́ sí bíbá. Gbogbo àwọn onífà yìí ká bọ́ báyìí. Gbogbo àwọn onífà yìí ká bọ́ báyìí.
So ó yẹ kí lọ́ọ̀yà wá wá brief wá ń sìn, torí pé we were not allowed to
Alákòóso dà Ismail.
Wọ́n lè gbé Ta lọ́lọ́run padà lọ báyìí. Gbogbo àwọn tó kù tẹ̀lé ń wò yìí, àwọn tí wọ́n tẹ̀lé Ta lọ́lọ́run wá, tí wọ́n torí Ta lọ́lọ́run wá ni wọ́n. Ṣùgbọ́n àwọn tí à ń sọ yìí táwa bá lálejò, àwọn wọ̀nyẹn wọ́n pọ̀ bí omi, wọ́n pọ̀ bí yẹ̀pẹ̀, torí pé ìlú wọn la ti wá bá wọn. Wọ́n sì ṣetán àti fa wàhálà, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bíṣẹ́, wọ́n ti fi tear gas, wọ́n ṣàtìfi lé wọn wípé kí wọ́n máa lọ. Wọ́n wá ń wá ọ̀nà míì fún gbogbo àwa tó kù láti gbà, tó rọ́mọ̀ wípé ó ṣeé ṣe kí wàhálà ó ṣẹlẹ̀ níwájú tí ó bá jẹ́ kí a gba ibì kan náà. So àbọ̀ court a ò tí ì gbọ́, àbọ̀ court àwọn náà ò tí ì gbọ́. Gbogbo wọn ó jọ gbọ́ báyìí bàbá ti rí lọ́ọ̀yà. Lọ́ọ̀yà yẹn náà la ṣe fojú wá báyìí. Kí ló sọ?
Oníkùránì tó gbé. Nígbà bá mọ̀ pé Kùránì tó ẹ̀ ṣe ló lẹ́ mọ́ fa Kùránì. Àwọn ló sì mọ́ fa òkun.
Àbí Olódùmarè.
Ẹ̀jẹ̀ ta ló mẹ́wàá tán kí báyìí.
Very useless people.
Láti gbogbo wa dúró ń ta àwọn mùsùlùmí yẹn bẹ̀rẹ̀ sí ní gbé wa ṣépè.
Ibo lẹ́yìn tí wá?
Ìlú Èkó làwọn ti wá, ìlú Èkó yẹn ti wá. Bọ́n ṣe wà yẹn, tó bá mọ̀ pé Islam ní bẹ̀rẹ̀ dúró tì wá báyìí. Ṣé àwọn pé kò sí nǹkan tó lè ṣe fún yín?
Àwọn ilé ìsìn Islam, bàbá.
Gbogbo ara làwọn eléyìí sọ.
Tó ń ṣépè.
Àwọn ẹ ọ̀ ní dédé láyọ̀, ọ̀ ní ṣe gbá, ọ̀ ní ṣàwo. Àwọn tó ní ẹ̀sìn àlàáfíà nìyẹn.
Oní Kùránì tó gbé lọ. Kí bá a mọ̀ pé Kùránì tó ẹ̀ ṣe ló lẹ́ mọ́ fa Kùránì. Àwọn ló sì mọ́ fa òkun.
Àbí Olódùmarè.
Ẹ̀jẹ̀ ta ló mẹ́wàá tán kí báyìí.
Very useless people. Oríṣiríṣi tó ń ṣe. Mentality wọn ti lójú. Look at the way they are doing. Who is fighting them? Ìwà kò sẹ́ni tó lẹ́ bá wọn sọ. Bá wọn sọ kí ni ẹ̀. Àwọn èèyàn wa dàṣà pé báyìí. Ẹ́ mi ò kámẹ́rà yín, ẹ̀yin lẹ́rìn wọnú kámẹ́rà mi. Bàbá, ẹ máa rìn sí kámẹ́rà, ẹ máa rìn síwájú kámẹ́rà, ẹ máa lọ, kò sẹ́ni tó wá kámẹ́rà yín.
Ẹ fi ilẹ̀ o. Sẹ́yìn. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé gbọ́dọ̀ pé ọmọ wa dé.
Anybody ní wá ti lọ ni.
Ní opportunity láti gbogbo wa dúró ń ta àwọn Muslim yẹn bẹ̀rẹ̀ sí ní gbé wa ṣépè.
Ta lọ́lọ́? Ń ta lọ.
Wọ́n máa ṣẹlẹ̀ sí wa, a máa kú lọ́nà oríṣiríṣi nǹkan.
Festus.
A mọ̀ pé Olódùmarè
Àwọn guys yìí dáa, ẹ ká mobilize ká máa lọ.
Láyọ̀ àti àlàáfíà. A bá wọn jà, àwọn náà ń pariwo lé wa lórí. Fún wọn ní wàhálà.
Ó ní pé wọ́n ń dá àwọn èèyàn wa padà tó fẹ́ wọ̀ nínú ẹ̀.
Wọ́n ń dá wọn padà, wọ́n ń dá àwọn èèyàn wa padà. Èmi gan fúnra mi, wọ́n dá mi padà. If not.
Wọlé wá ní sẹ́yìn tí wọ́n ní ọ̀nà ìkan lára press wa kan tó jáde síbẹ̀ ní ẹ̀kọ́ tí wọ́n mọ̀ pa ọlọ́pàá sí ìwò, kí ló tẹ́ rí sọ sí?
Wọ́n ní wọ́n nà ọ̀bẹ káwa tó débẹ̀, àwọn ti àwọn ọlọ́pàá ti settle matter yẹn, but a dúpẹ́ fọlọ́run. Àwọn òun ṣe oníwàhálà, ẹ̀bẹ̀ sùúrù náà ni a ṣe. Gbogbo báyẹn ń bú wa tó ń ṣe oríṣiríṣi, sùúrù òun la ṣe.
Kò sí nǹkan tó fi wá wí tán o.
So a dúpẹ́ lọ́wọ́.
Àwọn nǹkan olókùtà fi wá wí náà.
Kò sí nǹkan tó fi wá wí o, àmọ́ torí ọmọlúwàbí tá a jẹ́, ọmọlúwàbí tí a jẹ́, tá a sì mọ̀ wípé sùúrù, kò sí nǹkan tí sùúrù lè ṣe jiná.
Bẹ́ẹ̀.
Sùúrù a bá wọn ṣe wàhálà torí a mọ̀ pé òfin, a mọ̀ pé.
Thank you. Ẹ jẹ́ ká sùn pẹ̀lú mùsùlùmí ló sọ̀rọ̀ yìí. Àwọn kan náà kọ lọ láàrin wọn.
Ẹ ibùdó àwọn ẹ̀sùn lọ.
Ẹ ṣàjà sún. Ìlú wọn láwa.
Ẹ máa sún ẹ jẹ́ àwọn àṣẹ máa lọ kó sọ́wọ́.
Ẹ já wọ mọ́tò jàre.
Let's go our video. Whatever they want to do. Èwo ló pè?
Wọ́n á wulẹ̀. You are live.
So they try to, wọ́n try láti confront wa, wọ́n try láti trigger wa, wọ́n ṣàn wọ́ ọ̀nà àti bá wa jà. Àmọ́ àwọn bàbá wa wọ́n ní ká lè ṣe ìwà pẹ̀lẹ́ ìwà àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe là ń ṣe alákatakí sí, à ń ṣe jàgídíjàgan, à ṣe àṣẹ ṣe kọ́ọ̀tù ẹ̀yìn láwá fún ẹ̀ adẹ̀dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ó jẹ́ ká mórí bọ́ nínú èyí. Ẹ jọ, mo fẹ́ rọ gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá lágbàáyé ní Nàìjíríà àti ní òkè òkun, ẹ jọ, we need more hands, we need more mobilization. To be sincere, in all honesty, the number, the crowd you saw today was not small.
Kì í ṣe pé kò pọ̀ rárá o, ṣùgbọ́n àwọn people yẹn pọ̀ jù wá lọ like times 10.
Àwọn ará bíi, they had more than enough crowd.
Ìlú wọn láwa.
Ó dẹ̀ wá fún wọn ní impetus láti máa ṣe wà tí ò bá kí ṣe ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá
Kò sí nǹkan tí ò sì ní ṣẹlẹ̀ báyìí.
tí wọ́n dáàbò bò wá, tí wọ́n jẹ́ káwọn ará bí tí ẹ̀rọ kan ọba máa sọ wá lóko, àmọ́ tí ò bá ń ṣe àwọn ọlọ́pàá tí wọ́n dáàbò bò wá.
Wọ́n ti ń ké láìláì lé wa lórí tọ́wọ́n Boko Haram máa ń ké lé èèyàn lórí kó tó dúnbù yàn yẹn, wọ́n ti ń ké lé wa lórí already.
Kò sí kéwú tí wọ́n rí kéde wa lórí.
Ṣùgbọ́n Olódùmarè ló mú wa débi, ó sì wà lẹ́yìn wa.
Ẹ̀yin oníṣẹ̀ṣe, bàbá wa pápátá, bàbá arákùnrin, bàbá wa nínú ìṣẹ̀ṣe, bàbá wa, a ní ìrànlọ́wọ́ yín, a ní
Ìgbéǹde èrò.
A ní èrò. Ẹ jẹ́ káwọn náà mọ̀, ẹ kọ́ pé ilẹ̀ Yorùbá pé a kéré. Ẹ jọ sọ̀rọ̀ Olódùmarè á tẹ̀ fún wa. All right. What's the next now? Kí ni